Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìlérí tuntun fún àwọn èèyàn tí wọ́n kópa níbi ètò ìrìnàjò Hajj. Àjọ EFCC ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn kò ṣiṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti máa finá mọ́ àwọn olùtakò rẹ̀. Gómìnà kan ni ó ti sọ di mímọ̀ wípé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó kọjá àgbékiri ìbọn. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti ẹgbẹ́ Ohanaeze ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò rí bó ṣe rí gẹ́gẹ́ bí àwọn apá àríwá ṣe ń fi ẹ̀sùn kan àwọn apá gúúsù. Ẹnìkan tó jẹ́ akọ̀ròyìn ní àwọn akẹ́kọ̀ọ́ kan ti nà ní àná tí wọ́n ṣe pọ̀pọ̀ṣìnṣìn àyájọ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè England tó ní ẹ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lára, Fáṣàhùn, ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló ti fi àná òde yìí sọ ọ́ di mímọ̀ wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sì fi ara jìn láti rí wípé ìrìn àjò Hajj ni ó jẹ́ èyí tí ó ní ìdàgbàsókè tí ó sì ní ìtumọ̀ fún àwọn tí ń kópa lábẹ́ ètò náà. Ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ tó fi mọ́ àwọn ti àjọ NAHCON tí wọ́n rí sí ìrìn àjò Hajj, ìpàdé tó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì ń fi ara jìn sí iwájú láti máa ṣe àtìlẹ́yìn fún ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ mílíọ̀nù tí wọ́n kópa níbi ètò ìrìnàjò Hajj. Ó wá yànnàná wípé lára àtìlẹ́yìn àwọn ni láti fi ìkùnlukùn pẹ̀lú orílẹ̀-èdè Saudi Arabia àti àwọn èèyàn kan tí wọ́n mọ̀ nípa ti àwọn owó ilẹ̀ òkèèrè fún àwọn arìnrìnàjò yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé eléyìí ní láti lè jẹ́ kí wọ́n ní ìgbé ayé tó ní ìtumọ̀ nípa ti ìrìnàjò Hajj. Ó wá sọ di mímọ̀ ní àkótán ní pé bó tilẹ̀ jẹ́ pé à ń kojú ìṣòro kan lórílẹ̀‐èdè àgbáńláyé nípa ti ètò ọrọ̀ ajé lásìkò yìí, èyí tí ó jẹ́ kí owó ilẹ̀ wa náírà máa figagbága pẹ̀lú owó ilẹ̀ òkèrè, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti bu ọwọ́ lu àwọn ìgbésẹ̀ kan láti dẹ́kun ìnira yìí fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́, tí ó sì rí dájú wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ìrìn àjò Hajj ti ṣe ṣe pàtàkì. Àjọ tí ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, láti ẹnu ẹni tí ń ṣe alága wọn, Ọlá Olúkóyèdè, ló ti tako ìròyìn tí wọ́n ń gbé kiri wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń lo àwọn láti máa finá mọ́ àwọn ènìyàn tí wọ́n jẹ́ alátakò rẹ̀. Olúkóyèdè, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan, ní pé àwọn èèyàn kan ni wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ wípé àwọn kọ̀ láti fọwọ́ kan àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú bí wọ́n ṣe ń lọ́wọ́ sí ìwà àjẹbánu. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé ìròyìn eléyìí ìròyìn ẹlẹ́jẹ̀ ni àti pé wọ́n fẹ́ fi ṣì àwọn ènìyàn lọ́nà láti máa gbájúmọ́ ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí wọ́n bá wo àwọn iṣẹ́ táwọn ti ṣe sẹ́yìn, àwọn yóò rí wípé iṣẹ́ ìwádìí àti èyí tí ó jẹ́ àwọn ológun ni àwọn ń ṣe gẹ́gẹ́ bí ojúṣe àwọn lórílẹ̀-èdè Nàìjíríà, ní pé kò sí ẹnikẹ́ni tí àwọn yọ sílẹ̀ tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ bá ti lọ́wọ́ sí ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Wípé ìròyìn tí wọ́n gbé kiri wípé àwọn kò mú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú kan ló jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́.
Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Imo, Hope Uzodinma, ló ti fi àná òde yìí sọ di mímọ̀ wípé láti dẹ́kun ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló kọjá àgbékiri ìbọn. Gómìnà yìí ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn nípasẹ̀ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn àgbà rẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nígbà tó gba àlejò àwọn ìgbìmọ̀ kan tí wọ́n rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ètò ààbò ní iléeṣẹ́ gómìnà ní ìlú Owerri. Níbẹ̀ ni gómìnà yìí ti mẹ́nuba àwọn ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi sọ di mímọ̀ wípé ètò yìí ló gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó, tí yóò sì máa nílò gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti kópa níbẹ̀ láti lè gbé igi dínà ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà yìí wá sọ di mímọ̀ wípé àwọn ti ṣe àwọn àlàkalẹ̀ kankan tí àwọn lè fi wá ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà. Gómìnà Hope Uzodinma wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ètò ààbò yìí tí wọ́n ṣe àbẹ̀wò sí láti rí pé wọ́n yan ìpínlẹ̀ rẹ̀ láàyò láti lè ṣe àwọn nǹkan tí wọ́n fẹ́ ṣe fún ti ọdún yìí. Bákan náà ni ó ṣe ìwúrí fún wọn nípa ti ọ̀rọ̀ ẹnu rẹ̀. Ẹgbẹ́ gbòógì ní ilẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re àti ẹgbẹ́ kan gbòógì ní apá ti àwọn ẹ̀yà Ìgbò, Ohanaeze Ndigbo, ni wọ́n ti tako ọ̀rọ̀ tí àwọn Arewa Consultative Forum fi kan àwọn apá gúúsù wípé wọ́n hùwà láabi àbí wọ́n ṣe ojúṣàájú sí àwọn táwọn wà ní apá àríwá. Ẹgbẹ́ Arewa Consultative Forum yìí ni wọ́n ké gbàjarè púpọ̀ wípé àwọn kábàámọ̀ wípé àwọn ṣe àtìlẹ́yìn fún ẹni tó wá láti apá gúúsù nípa ti àwọn ìkọlù tí àwọn rí láti apá gúúsù lásìkò yìí, pàápàá jùlọ lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá pagi ìkìlọ̀ pé irúfẹ́ ìkọlù yìí ni ó lè ṣe ló lè dàbí ìdúnkokò sí àlàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sọ ọ̀rọ̀ yìí ní alága Arewa Consultative Forum ní láti ìpínlẹ̀ kan Kaduna ní orílẹ̀-èdè Nàìjíríà, Alhaji Bashir Dahalatu. Òun ló sọ di mímọ̀ pé àwọn apá àríwá ni wọ́n fi ààyè gba àwọn èèyàn láti apá ibòmíràn lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ ní àwọn apá bíi ilẹ̀ Yorùbá àti apá ilẹ̀ ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ṣe wá fi èsì sí ọ̀rọ̀ náà ní pé eléyìí ló jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́, ní pé àwọn náà ń fi àyè gba àwọn apá àríwá ní apá ọ̀dọ̀ tiwọn gẹ́gẹ́ bí àwọn ti ṣe jọ wà pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ní ẹgbẹ́ Ohanaeze náà ń bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ọ̀rọ̀ náà ní pé àwọn apá àríwá ni wọn kò fẹ́ jẹ́ kí àwọn èèyàn gbé pẹ̀lú wọn lálàáfíà. Ẹni tí ó jẹ́ akọ̀ròyìn tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn, Ọlájídé Ọ̀ṣọ́bà, ni wọ́n ti sọ di mímọ̀ wípé àgbáríjọ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìyà fún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Ọ̀ṣọ́bà yìí ló jẹ́ akọ̀ròyìn fún iléeṣẹ́ ìwé ìròyìn kan, ẹni tí wọ́n náà lọ́jọ́ tí wọ́n ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ àyájọ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà ní gbọ̀ngàn June 12 Cultural Center, Kútọ̀, ní ìlú Abẹ́òkúta lánàá. Ọ̀ṣọ́bà, ẹni tí ó sọ di mímọ̀ nígbà tó na ìka ẹ̀sùn sí ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà sí gómìnà, olùrànlọ́wọ́ àgbà sí gómìnà nípa ti ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́, Azeez Adéyẹmí, wípé òun ló pa á láṣẹ fún àwọn ọkùnrin rẹ̀ láti wá na òun. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn náà ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n rí ẹ̀jẹ̀ àti àwọn nǹkan mìíràn tí ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n nà án ní tòótọ́. Ẹgbẹ́ àwọn akọ̀ròyìn tí wọ́n fi èsì sí ọ̀rọ̀ náà, wọ́n ti pa àṣẹ láti pè fún bí ọ̀rọ̀ náà ṣe rí kí wọ́n tó lè gbé ìgbésẹ̀ kan. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ti ṣe wá fi àtẹ̀jáde léde láti ọwọ́ ẹni tí í ṣe akọ̀wé ẹgbẹ́ náà, Bùnmi Àdìgún, wípé irú ìwà yìí ni àwọn kò tí lè fi èsì sí lásìkò yìí di ìparí ìgbà tí iṣẹ́ ìwádìí yóò jẹ́ àṣeyọrí. Ẹgbẹ́ NUJ bu ẹnu àtẹ́ lurúfẹ́ ìkọlù náà tí wọ́n sì pè fún iṣẹ́ ìwádìí lójú ẹsẹ̀. Nígbà tí wọ́n yóò fi kàn sí ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn, ó sọ di mímọ̀ wípé òun kò lọ́wọ́ sírúfẹ́ ìwà bẹ́ẹ̀ àti pé òun kò mọ ẹni yìí rí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè England, ẹni tí ó tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí wọ́n pè orúkọ rẹ̀ ní John Fashanu, ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé òun nífẹ̀ẹ́ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ èyí tí òun ti ń fi Rò tipẹ́tipẹ́ láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé Fáṣẹ̀hùn ni ó ti ṣojú fún orílẹ̀-èdè England ní ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi mọ́ ọdún 1989. Ní báyìí, ẹni tí ó ti yẹ láti gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí àǹfààní náà ti lọ, ẹni tó sì ti fi orílẹ̀-èdè Nàìjíríà ṣe ibùgbé látìgbà tó ti fi ẹ̀yìn tì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni ó ti wá fi ọ̀rọ̀ léde níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Abẹ́òkúta ní àná òde yìí wípé òun mọ̀ pé ohun tí ó ní ṣe pẹ̀lú iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ti orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ èyí tí ó le, ṣùgbọ́n òun lè sọ ọ́ di mímọ̀ pé òun lè ṣe é, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe John Fáṣàhùn ti ṣe sọ di mímọ̀. Bí ẹ kò bá gbàgbé wípé nínú oṣù kínní ọdún tí a wà yìí níkọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní akọ́nimọ̀ọ́gbá tuntun, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Eric Chelle. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.